Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, torí pé ní orí bíbà yìí, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ bíbà yìí, kò tó kàn mí pẹ̀lú gbogbo ìjà tẹ́ ń jà. Tí tó ara tí mo fi ṣe fídíò yìí nìyẹn. Mo fọlọ́run bẹ̀ gbogbo every one of you, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi ò ń dá sọ̀rọ̀ fracas yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn làwa ń sọ ń bí. Mi ò dẹ̀, inú mi ò ní dùn kẹ́ ẹ fẹ́ máa, ó ti pẹ́ tẹ́tí tí tẹ́jọ́ yín bá ti ń ṣẹlẹ̀, tẹ́ máa ti ń fẹ́ pull mi sínú ẹ̀. Mo dẹ̀ máa ń tẹ̀ láti yẹ gbogbo yín lẹ̀ pé èmi ò bá yín dá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn lèmi ń sọ, kò sọ́kàn mi pẹ̀lú tẹ́yìn sọ. Ẹ má jomi mọ́ gbogbo àwàhálà yìí. Admin, tẹ́ bá rẹ́ni tí ó bá bú èbú àbọ̀ ń búra wọn bẹ̀, ẹ bá mi block wọn. Jẹ́ pé àwọn party méjèèjì, èmi ò, àbí party mẹ́tẹ̀ẹ̀ta, èmi ò mọ wọn, wàláì, mi ò mọ any one of them tó ń búra wọn. Ṣùgbọ́n tẹ́ bá rẹ́ni tó bá ń búra wọn bẹ̀, tó bá réyàn tó ń búra wọn pé ọmọ kinní kan ni ẹ, ìwọ lọmọ àlùbọ́sà, ìwọ lọmọ atare, àbí ìwọ lọmọ atajọsì, tẹ́ bá ti ń búra wọn, block àwọn méjèèjì, máa wò ó wò. So wọ́n máa block ẹ̀. Tó bá tẹ́ bá búra yín, mi kò ṣèmi ló fẹ́ òbó èmi, ṣùgbọ́n tẹ́ bá búra yín gan lásán, wọ́n máa block ẹ̀. Tó ti yẹ máa ní ọmọ kinní kan, àwọn kinní kan ń èmi ò ń ṣara yín, èmi ò ṣe. Ọ̀rọ̀ ẹ̀sìn làwa ń sọ platform bí. Ohun tó dẹ̀ bí topic yìí tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, eléyìí kan ni máa fi ṣe last, torí Ọlọ́run kọ́lọ́njọ máṣáì gbà bẹ́ẹ̀ fún mi, torí pé platform wa yìí, mi ò dálẹ̀ fún admin ṣẹwàá ń bẹ̀. Anybody tó bá ti búra wọn, ẹ block ẹ̀. Tó bá ti búra wọn pé a ó gbé ẹjọ́ wẹ́wẹ́ tí wọ́n wá, ẹjọ́ wẹ́wẹ́ tó ń fà lọ́hùn, wọ́n wá gbé wá sórí platform wa ń bí, bam, block ẹ̀, ẹ block ẹ̀, torí pé mi ò dá platform wa ilẹ̀ fún ìjà tí yín tẹ máa ń jà. Kò sí tó kàn mí pẹ̀lú gbogbo ìjà yín tẹ́ ń bára yín jà. Mo lè, ẹni tí bá mọ̀ rí inú yín, mo lè pè yín pé ah, má ṣe báyìí, má ṣe báyìí. Mo lè advice ni, mi ò lè impose. Ọ̀tọ̀ ni advice, ọ̀tọ̀ ni impose. Kí n sọ pé dandan o gbọ́dọ̀ ṣe báyìí, no. Kò sí tó kàn mí pẹ̀lú yín tẹ́ bá ń bára yín jà, ẹ block ẹ. Ẹ tó bá ti bára wọn jà, ẹ block ẹ. Mi ò fẹ́ ìjà yín bí báyìí, torí táwọn ṣe bí báyìí yàtọ̀ sí kíní yẹn. Ohun tó dẹ̀ bí tí ọ̀tún ń fà mí, òsì ń fà mí, kí ni wọ ẹ block wèrè kan tó tí gbogbo yẹn ń block ẹ fúnra mi. Èmi ni máa fọwọ́ ara mi block ẹ mi. Èmi gangan ni mo block ẹ pé kìnìún kan, èmi ti block ẹ fúnra mi, kò fọkọ̀ kúrò lórí platform wa ẹ bẹ́ẹ̀. Tó bá ti búra yín, ẹ block ẹ ní bọ̀. Tó bá ti bí èbú ń bí, tó bá ti bú èbú àbó wá sọ èbú, ẹnìbọ̀ tó bá ṣe wọ́n wọ̀nrán ní bíbá yìí, ẹ bá mi block ẹ lórí platform wa ń bí. Àwo ráyè gbogbo yamayama yín yẹn kò kémi. Mi ò ń dá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Lizzy tí mo dẹ̀ gbé wá, point ẹyọ kan ni mo fẹ́ mú jáde nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Èmi ò ń gbọ́, ṣùgbọ́n ìgbà tí gbogbo èèyàn send ẹ̀ sí mi pé Alfa Saheed, kí n gbọ́ nǹkan tí Lizzy ń sọ lórí ọ̀rọ̀ ẹyọkan ẹni o, ẹyọkan ẹ lásán ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ o, kò kàn mí o. Pé ẹyọkan tí Lizzy sọ pé Alfa Saheed Shittu o, Alfa Saheed Shittu wá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bàbá wa, click love and like. Mo ń wo kankan ni o. Ok, pé èmi ní èmi fẹ́ grant interview fún Alhaji Lati, láti gbé Alhaji Lati wá sí nígbà tí wọ́n ń bá Alhaji tó ń sọ̀rọ̀ Alhaji Lati ọkọ ẹ̀, tó ń sọ̀rọ̀ ọkọ ẹ̀, Pé mi ní mi fẹ́ gbé ọkọ ẹ̀ wá sí orí program láti interview ẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tí Lizzy sọ. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ ní fídíò ẹ̀ lọ́wọ́ pé èmi náà mi fẹ́ gbé Alhaji Lati wá, àbí òun fẹ́ jẹ́ kí n bá òun gbé ọkọ òun wá, kóun fún mi ní gbogbo àwọn information tó wà ní ọwọ́ òun, kí mi play ẹ̀, kí wá gbé Alhaji Lati wá, kálájì Lati máa wá sọ̀rọ̀ lórí ẹ̀. Pé mi wá sọ pé èmi máa ẹ̀ṣẹ̀ lọ bèèrè lọ́wọ́ Dorcas why tó parọ́ mọ́ mi. Lizzy, why mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Tó lè búra pé gbogbo tó kójọ kó parọ́ mọ́ ẹ lójú pé Alfa Saheed sọ bẹ́ẹ̀? Tó lè búra ẹ? Má fi mí sínú ẹjọ́ yín, má jó mi mọ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Lizzy, jọ, mo ti advice yẹ pé kò check out kúrò lórí ẹjọ́ yìí, ó dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ. Mo sọ fún ẹ pé ìwọ ló ní tó máa lose tó bá ń bá àwọn people yìí pariwo. Mo sọ bẹ́ẹ̀. Why tó wá jó mi mọ́ pé mi ní mi fẹ́ lọ gba advice lọ́wọ́ èmi ní mi fẹ́ lọ sọ fún Dorcas? Why tẹ́ ń jó mi? Why tó ń pa tẹ́ ń parọ́ mọ́ mi? Why tó ń fi mí sínú wàhálà tí mi ò sí ń bẹ̀? Why? Èmi wá sọ fún ẹ pé mi fẹ́ lọ sọ fún Dorcas pé Dorcas o, kí ló ń porúkọ ẹ, mo fẹ́ ṣé kí n gbé Alhaji Lati wá. Èmi ìgbà onímọ̀ ẹ̀ṣẹ̀ ń bá Dorcas sọ̀rọ̀, ìgbà ọmọ ẹ̀ṣẹ̀ ń bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ń sọ yìí sí bí ọ̀rọ̀ last year ni o, tá a bá ṣe mistake o, ẹ̀yọ́ nílàkàyè. Mo dẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ Dorcas sọ̀rọ̀ sí yí ẹ̀yìn, mo ẹ̀ṣẹ̀ dàkú yí ẹ̀yìn dàkú, mo ẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀, mo ẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ sí bóyá ló ti tó 5 months, àbí tí n bá ṣe mistake. I could be right, I could be left. So lè búra? Mi ò nídìí má sọ pé kíní kan kíní kan. Búra ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ó tún pé tẹ́ ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fún mi, kí gbogbo tó bá kójọ kó parun. Sọ bẹ́ẹ̀, gbogbo ọmọ tó bá lè kó jáde lára ẹ̀, kí parun bá wọn. Sọ bẹ́ẹ̀, ó tán. Má parọ́ mọ́ mi, má jomi mọ́nú ọ̀rọ̀ yìí pé mi wá ní mi fẹ́ lọ pé ṣé ẹ yẹ kí àfa ṣe bẹ́ẹ̀, ṣé ẹ ká fa mùsùlùmí ṣe bẹ́ẹ̀, pé mi ẹ fẹ́ lọ gba kíní. Wáyé tó ń sọ ọrú ọ̀rọ̀ yẹn láti fẹ́ fi tarnish image mi? Kí ló dé náà? Ẹ fi mí lẹ̀, mi ìbá yín dá sí gbogbo ìjà yín. Kí ló kọ́ mi? Mo ti advice yẹ as a Muslim sister pé ṣe sùúrù pẹ̀lú wọn, má jà, ó ti tó, check out kúrò mbẹ́. Ìwọ àti màmá jọ ń jà, ok, mo ní ok, ìwọ àti màmá ẹ jọ ń bára yín jà, ẹ ti ń bára yín jà, ok o, fi sùúrù, for understanding ló máa fi check out kúrò lórí ọ̀rọ̀ màmá. Lọ máa polówó ọjà ẹ, kó dẹ̀ máa fi màmá lẹ̀ díẹ̀, kó da ọ̀rọ̀ màmá sáwádà, lọ máa da ọ̀rọ̀ màmá sáwádà, kó dẹ̀ máa ṣe ọjà ẹ tó ń tà lọ, kó fi màmá lẹ̀, torí wọ́n ló ní tó máa lùsù. Ó ní àìmí understand, má pa. Mo dẹ̀ mo bẹ́ẹ̀ sọ àjọ àwọn ẹlòmíràn tún pè mí pé àáfà, ẹ pé Lizzy kó stop. Má tún pè ẹ́ tí mo láwọn ẹlẹ́rìí rẹpẹtẹ tó máa pè mí báyìí, tó máa ní kí n pè é, má dẹ̀ ni mo pè é o, mo ti bá sọ̀rọ̀. Why tó wá sọ pé èmi náà mi fẹ́ lọ gba, mo fẹ́ lọ bèrè lọ́wọ́ Dorcas? Ẹ má ṣe báyìí, ẹ fèmí lẹ̀, ẹ má jomi mọ́, ẹ jẹ́ kí mi náà ní peace in life mi. Èèyàn kan sọ fún mi ní òru àná pé Àfáà Saheed Shittu, ìdí tí gbogbo wọn fi ń pa orúkọ yín, gbogbo tẹ́lẹ̀ bá máa sọ Saheed Shittu ni, tẹ́lẹ̀ bá sọ Saheed Shittu, kí ló dé? Ẹ fi mí lẹ̀, kí ló dé? Ṣé irú orí wo ni mo gbé wáyé jẹ́ pé gbogbo yín kàn máa ń jómi mọ́nú ọ̀rọ̀ yẹn? Ẹ fi mí lẹ̀, kí ni mo ṣe? Ẹ kí ni mo ṣe náà? Ah, ẹ búra bẹ́ẹ̀ ni wàá búra, má kàn rojọ́ o, má rojọ́. Búra pé tí n bá sọ bẹ́ẹ̀ fún ẹ pé mo fẹ́ lọ bèèrè lọ́wọ́ Dorcas pé àbí tó bá dẹ̀ ní voice mi, ò lè play ẹ̀ pé mo sọ pé mo fẹ́ lọ bèèrè lọ́wọ́ Dorcas. Ìgbà onímọ̀ ẹ̀ṣẹ̀ ń bá Dorcas sọ̀rọ̀ tèmi máa wá sọ rẹ pé point yẹn nìkan ni mo mú jáde pé mi sọ bẹ́ẹ̀, ó ti tán. Búra bẹ́ẹ̀, tó bá dẹ̀ wàá búra pé àbí wàá ṣépè sí pé tí n bá sọ bẹ́ẹ̀ fún ẹ báyìí ni kò ṣe rí pé ó tán. Má ṣe wà láìka láì fún mi o. Wàá ní pé kí parun bá ẹ, kó bá ọmọ ẹ, kó bá gbogbo tó kójọ, kó parun mọ́ ẹ lójú. Búra bẹ́ẹ̀, ó ti tán. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. So mo fọlọ́run bẹ̀ Lizzy Anjorin, mo fi títóbi Ọlọ́run bẹ̀ jọ, àti màmá àti Dorcas, gbogbo ẹ̀yin tẹ́ ń ẹlòmíín bínú nínú àwọn èèyàn, wọ́n ń bínú pé ha, Àfáà Saheed Wáyé jẹ́ pé mi máa settle pẹ̀lú tèmi lọ pé màmá láti lè mo gbúdọ̀. Ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀ ẹ̀sìn, kò kí sọ̀rọ̀ ẹ̀sìn. Mo nílàkàyè lórí ìlàkàyè tèmi, ó yàtọ̀. Bí wọ́n bá ṣe ń ronú tiẹ̀, ó yàtọ̀ sí tèmi. Ọ̀rọ̀ ẹ̀sìn lèmi ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo smart enough. Ọlọ́run ló ní pé bá mi bá wọn fà á, bínú sí wọn. Ọlọ́run ló sọ ọdún Kùránì pé bá wọn fà á, torí pé tó bá bèèrè lọ́wọ́ àfà, àwọn afẹ́ ẹlẹ́bọ, tó bá bèèrè lọ́wọ́ àwọn afẹ́ yẹn pé ayé àfà yìí, níbo gbogbo ilé ìtẹ́ ń ṣe yìí, níbo lẹ ti rí wọn ni wà jáde náà lé àbá àná. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá, ẹ bá wa share program ìtorí Ọlọ́run. Àwọn ọba lọ́wọ́ àwọn bàbá àwọn àfà tó ń wọ ẹṣẹ́, tó ń ṣọṣẹ́ àwúre, àfà tó ń ṣọṣẹ́ ìtajà, àfà tó ń fúnyàn ní ẹbu, tó ń fúnyàn ní ọ̀ǹtù, tó bá sọ fún pé àfà, àfà ẹ kẹ máa fúnyàn lẹ́bu, kẹ máa fáwọn èèyàn lọ́ṣẹ, kẹ máa fúnyàn nípa ara, gbogbo eléyìí tẹ́ ń gbé fáwọn èèyàn yìí kò sínú Ìsìlámù. Wọn á ní kí ló dé, kò sáburú ń bẹ̀. Mùnáfìkì ni, ó dẹbọ pọ̀ mẹ́sìn. Àwọn yẹn lọ́lọ́run sọ, ẹni tó bá ti dà nǹkan mí papọ̀ mẹ́sìn, mùnáfìkì, mùnáfìkì, mùnáfìkì ni. Ó ń ṣe tìjáníyà. Sánàbì ló dá tìjáníyà lẹ̀? Sánàbì ló dá kọ́nìríyà lẹ̀? Àbóhùn ló dá sàṣàlíyà lẹ̀? Mùnáfìkì ni ẹ́. Yìí tànàbì gbé wá gbọ́dọ̀ tí ì ṣe é dé débi pé mí ló tún fẹ́ máa ṣe orí ẹ̀yìn ni, àbórí àwọn bàbá ìyá yín dàrú ni, sórí yín jọ dàrú papọ̀. Ẹ̀yin ò ṣì, ẹ̀yin ò ṣe èèyàn. Ẹ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé jáìdìlì kò fáàrọ̀ wà lè mùnàfíkìn. Ọlọ́run ní bá mi bá wọn fà, bá wọn kèfèrí fà àtàwọn afẹ́ ẹlẹ́bọ. Ọlọ́run ní bá wọn fà, kó gbá wọn kò gidi, bá wọn fà má gbà wà lè mùnàfíkìn. Ọlọ́run wọn ní wàzúlùgbà lẹ́yìn. Ọlọ́run ní bá mi bínú sí wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé bá mi bínú sí wọn, bínú sí wọn gidi. Ẹ bá wá rí mi pé orí àwọn àfáà yín ti yí, orí gbogbo wọn ti yí. Àyà Kùránì tèmi gbára lé nìyẹn, àbẹ́ ìmọ̀ ni àyà Kùránì yẹn ni mo gbára lé. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé bá mi bínú sí wọn, má gbà fún wọn, lórí burúkú ni wọn. Torí pé tí yóò bá bínú sí wọn, àwọn náà ń sọ gbogbo àwọn èèyàn dẹlẹ́bọ. Ẹ ráwọn èèyàn tó ń tí wọ́n ń ẹlòmíì ò mọ̀ pa Islam, ó kàn jẹ́ mùsùlùmí ni. Àwọn àfáà yìí máa ṣọṣẹ́ àwúre fún, ọṣẹ ìtajà fún, wọ́n á ṣe para fún, wọ́n á gbé e lọ́wọ́ kó máa lọ fi wẹ̀, kó máa lọ fọkàn. Ọmọ wọn aṣọṣẹ fún kẹta ni wọ́n bá mi tó pè lọ́mọ òfò sí jẹ́ ìwẹ́ tó bá wí. Wọ́n aṣọṣẹ àwúre fún ẹ, wọ́n aṣọṣẹ àwúre fún, ọṣẹ ìtajà fún, wọ́n ṣe gbogbo ẹ̀ fún pé kó lọ máa fi wẹ̀. Onítọ̀ náà àgbà á máa fọṣẹ àwúre wẹ̀, á máa fọṣẹ ìtajà wẹ̀. Ẹni tó bá ti fọṣẹ àwúre wẹ̀, àbọ̀ṣẹ ìtajà tó bá ń fi wẹ̀, tó bá fi wẹ̀ tó fi kú, ó máa wọ náà, ò dẹ̀ ní jáde ń bẹ̀. Àwọn àfáà tó ṣe é fún ẹ, olórí burúkú ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n. Àfẹ́ ẹlẹ́bọ ni gbogbo wọn, olórí burúkú ni wọ́n níwájú Ọlọ́run. Ayé tí wọ́n ti bàjẹ́, àwọn wá ń wọ́ yín wọnú ẹ̀kẹ́ wá sórí burúkú. Ayé tí wọ́n ṣe kí ni? Ayé wọn ti bàjẹ́, àwọn wá ń wọ́ yín wọnú ẹ̀kẹ́ wá ṣe orí burúkú tó dẹ̀ need. Àwọn fẹ́ bá ti yín jẹ́ wájú Ọlọ́run. Okay, so kí ni wọ́n wò? So Ọlọ́run ló máa bù wá ẹ, Ọlọ́run ló authorize wa ká kobo wọn. Tẹ bá ní pé mi ń kobo àwọn àfáà yẹn pé ah, ó wá ń kobo àwọn àfáà, ó wá kobo rú màmá bẹ́ẹ̀ yẹn, irọ́. Tí bá fẹ́ sọ̀rọ̀ màmá bí máa gbé kọ́ yẹn, màmá ò pé pé ẹ̀yin mùsùlùmí o, ọṣẹ àwúrẹ́ rèé o, kọ́kọ́rọ́ oríire rèé o, àbá àgádágodo oríire, àbí ilẹ̀kẹ̀ kíní kan rè. Màmá ò pè wá bẹ́ẹ̀. Màmá polówó sí website, a dẹ̀ máa sọ ata, a ní a máa sọ̀rọ̀ bọ̀, kò ń ṣe bọ́ọ̀bù, kò ń ṣe wé ẹsẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Báà kí wá lọ mú màmá mọ́lẹ̀, kí máa bú màmá, irọ́. Ọlọ́run kọ́ wa bẹ́ẹ̀. Tó bá ti lọ ń bá màmá, tó bá ń bá, tó bá ń jà báyẹn, tí wọ́n ń jà ní o fẹ́ péyàn pé kó stop kan, wàá máa lọ wá irú ti àwọn màmá tí ò gbẹ́ sí yìí, tí ò mọ̀ Islam, tí ò mọ̀ anything pa anything religion kí ló pẹ́ ni wàá lọ ṣe bẹ́ẹ̀. So wàá fẹ́ àwọn so fẹ́ gèrè ní àbúfẹ́ o fẹ́ o fẹ́ dáriwó lẹ̀, káriwo máa gbogbo ẹ̀bọ̀n ni máa pariwo Saheed Shittu ní o, Saheed Shittu ní o, for argument ariwo. Èmi ò ṣe o, èmi ò ń jà bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ kọ́ ni máa ṣe jà. Tí bá fẹ́ jà, máa báyọ̀ jà big time.
Torí tọlọ́hun, kí n bá lè gbalada, kí n bá lè gbalada. Mo fẹ́ gbalada wájú Ọlọ́run ni. Mi ò ṣe, mi ò jà torí pé mo fẹ́ jà. Mo fẹ́ jà torí tọlọ́hun ni. Torí pé èèyàn bú mi, àbò parọ́ mọ́ mi, àbò sọ kíní kan, mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀. Mo gbọ́dọ̀ farabalẹ̀, kí n wá farabalẹ̀ pa. Ókè o, kí lẹni yìí ń jà fún? Kí ló ń tàn dúró lé lórí? Kí ni kọ́ọ̀sì ẹ̀? Kí ló ń jà fún gangan gangan? Èmi náà, bẹ́ẹ̀ mi náà ṣe máa ń jàjà tèmi nìyẹn. So Ọlọ́run wá ní bá mi bínú sí wọn. Ọlọ́run wá ní wá sùgbà lẹ́yìn bá mi bínú sí wọn. Ọlọ́run wá ní wá mú àwa ohun jahannama. Ọlọ́run ní ibùgbé wọn jahannama ni. Àwọn àfa àwèrè ẹlẹ́bọ yẹ, gbogbo àwọn àfa yìí tó ń polówó ẹbọ, tó ń polówó ẹ, tó ń ṣọṣẹ àwúrẹ́, ọṣẹ tájà, ogun kìkì tó ń ṣe fún yín. Ọlọ́run ní wá mú àwa ohun jahannama, ibùgbé wọn iná jahannama ni. Wà bí ìsàlẹ̀mọ̀ sí ibùgbé tó burú jáì ni. Sọlọ́run sọnù Kùránì.